Àmì Ọlọ́run, àwọn ọ̀rọ̀ kan jáde lẹ́nu yín tí ò tọ́ sí yín. Lẹ́sà àtà ẹ gbọ́. Mi ní ó sínú lè márì ì tẹ́ríkù máa la yà níhì. Inú tí máa ń ṣe ọmọnìyàn lọ́ṣọ̀ọ́ ní kéèyàn gbẹnu sọ̀hún níbi ọ̀rọ̀ tí ọba kan. Àtàmì màbúbí ṣé ò Jamiu àmì Ọlọ́run wà nínú ẹni tí mo nífẹ̀ẹ́? Àmọ́ ṣé ò Jamiu àmì Ọlọ́run, ẹ ti ń kọjá àyè yín. Tá a bá ń lo ẹ fún yín, ìmọ̀ tí ń bẹ lára yín ni o. Ọjọ́ orí yín àti àkọ́bí mi dàrú. Wallahi tallahi rabbul Kaaba. Ṣé ò Jamiu àmì Ọlọ́run, ọjọ́ orí ẹ̀yin àtàkọ́bí mi dàrú. Ìmọ̀ ní máa ń jẹ́ ká yọ pọ́nyẹ̀lé. Tí gbogbo èèyàn bá ń pariwo pé káàfọ́ lọ kọ́sẹ́, kò tọ́ sẹ́nu àfa Jamiu. Ṣé ò Jamiu àmì Ọlọ́run kò tọ́ sí lẹ́nu pàápàá àtọ́? Ṣé ò Jamiu àmì Ọlọ́run, mẹkáníìkì lẹ́kọ́ táyé fi ń pọ́n yín lẹ́nu? Ṣé bíríkìlà lẹ́kọ́? Tí wọ́n bá ń sọ̀rọ̀ ọdún àfà, ṣé ò Jamiu àmì Ọlọ́run, nínú ọdún àfà lẹ́wà. Èmi gẹ́gẹ́ táǹpàkọ́ bíi wá dà, ọjọ́ orí ẹ̀yìn àtàkọ́ bíi wá dàrú, ọ̀dọ́ ni mí. Kí ló dé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà, ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí àgàtà ní màlá wa? Òótọ́ rẹ̀ pé kíyèmọ́ sọ̀nà nínú ẹni tí mo cherish, tí mo dẹ̀ ń sàpọ́nlé Ọlọ́run lára ẹ̀ ní ṣé ò Jamiu àmì Ọlọ́run wà. Àmọ́ àdẹ́ẹ̀dẹ́ bẹ̀rẹ̀ wò ó ti kọ́mọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ṣé ò Jamiu àmì Ọlọ́run máa ń sọ. Ẹ máa sọ pé Ọlọ́run ṣe ẹ láàfáà tí wọ́n fi ń sùn. Ṣé èèyàn gidi ni ìlàlá fi sùn? Èèyàn gidi kọ́ ni ìlàlá fi sùn o. Tẹ́nibọ̀dì bá ń gbójú ń bẹ̀, Ọlọ́run là ń wò lára yín. Ṣé Jamiu àmì Ọlọ́run, ìmísí Ọlọ́run bẹ lára yín lóòótọ́. Ẹ̀yin gẹ́gẹ́ mẹ́rin kó níbi tí ìmọ̀ yín mọ̀, ó níbi tẹ́kọ̀ọ́ yín mọ̀. Àbá ní kìtàbà ní kìtàbà ẹni àràdìtà ìtọ́ba. Tí gbogbo ayé bá wá ń gbà pẹ̀lẹ́ fún yàn, tí gbogbo ayé bá ń gbé iyì fún yàn, tí gbogbo ayé bá ń gbé ọlá fún yàn, ó yẹ kó tó ojú òkò kó nǹkan chẹ́ẹ̀kì ara ẹ̀, kó nǹkan mọ̀ kó mọ̀ bó ń ṣe mọ́. Ṣé ìjà ní àmì Ọlọ́run? Nígbà tẹ́ ń ṣe mọ́ṣáláṣí tọ́lọ̀ ń kọ́ fún yín, gbogbo àwọn tí wọ́n donate fún yín, gbogbo àwọn tí wọ́n bùn yín lówó, gbogbo àwọn tí wọ́n kún yín lọ́wọ́, iṣẹ́ ọwọ́ wo ni iṣẹ́ ọwọ́ tẹ́ ẹ ṣe fún wọn tí wọ́n fi fún yín lówó? Ṣé fọ́gà ni? Ṣé mẹkáníìkì ni? Ṣé bíríkìlà ni? Ṣé káfíńtà ni? Ṣé ẹnjíníà ni? Àwọn tí wọ́n bùn yín lówó, ìmọ̀ Kùránì ti ń bẹ lára yín ni wọ́n fi chẹ́rìsì yín. Bọ́wọ́ ẹ bá jí má pe bọ̀bọ́ rẹ lọ́lẹ́ o. Ṣé ìjà ní àmì Ọlọ́run? Bọ́wọ́ àfa kan bá jí, bọ́lọ̀ bá fà nú tó àfa kan, má rí ara yòókù bí ẹ tí ò máa ṣe. Sẹ́yìn lẹ́ẹ̀ máa gba ọ̀dún àfa àlámọ̀ràn ìgbé kan lọ kọ́sẹ́ o. Ẹ̀yin àfẹ́ ẹ̀ lọ kọ́sẹ́ o. Iṣẹ́ kílẹ̀ yìí kọ́? Iṣẹ́ kílẹ̀ kọ́? Yunifásitì wọlé ti jáde? Ẹni tí mo láìkì pin ní torí pé Ọlọ́run ni mò ń wò lára yín. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ àmọ́ lọ ẹ tẹ́nibọ̀dì náà ń lò ìmọ̀ Kùránì ni ò kì í ṣe máa yé o. Tó bá jẹ́ pé you are a bricklayer or mechanic or engineer, kí ló kàn mí pẹ̀lú ẹ sẹ́mi ìmọ̀ ẹ̀jì mi ni? Tí a bá dẹ̀ sọ pé ipò làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí nínú ẹni tọ́lọ̀ ní ó nípò nínú ọjọ́ orí làwa náà wà. Tí gbogbo àfa bá ń bóde ipa yẹn àfa ẹ lọ kọ́ sí àwọn tí wọ́n ní làákàyè.
tí wọ́n gbà yí pé iṣẹ́ àfà, kéèyàn máa jẹ́ àfà, odidi iṣẹ́ ni. Àfààfà tí ó bá mójútó duty ẹ̀. Àfà tí ń kọ́ máa ń kéwú tó jẹ́ big lecturer tẹ̀tún ní ọlọ́kọ́sẹ́ ṣiṣẹ́ tíṣà kì í ṣiṣẹ́ ni. Àfà tí ń ṣe wáàsí. Ẹsẹ̀ iṣẹ́ ìtumọ̀ sí àfáà ní lecturer. Iṣẹ́ love ìtumọ̀ sí àfáà ní lecturer. Àfáà tó jẹ́ akọ́mọ ní kéwú, bẹ́ẹ̀ bá jẹ́ àfáà, iṣẹ́ mẹ́ta ní sí àfáà. Àfáà tẹ́ ẹ bá ti bá ìkan ọ̀ méjì ọ̀ mẹ́tẹ̀ẹ̀ta lọ́dọ̀ rẹ̀, ẹ destroy rẹ̀, ẹ gbà pé kì í ṣàfáà. Nígbà tí sẹ́wọ̀n jámẹ́ àmì Ọlọ́run tẹ́ ẹ̀ sí mọ́sálásí yín, gbogbo àwọn tẹ́ ń ròyìn pé wọ́n dúró tì yín tó fi dórí ìyá wa kẹta pè síta tá a bẹ náà pé kọ́lọ́ ọba ní kí ọkọ wọn, iṣẹ́ kí lẹ ṣe fún wọn? Kùránì ni wọ́n rí lára yín tí wọ́n fi dúró tì yín. Ìyá tá à ń sọ yẹn tó yín bí, ìyá yẹn tó yín bí, Kùránì ní bẹ lára yín. Ẹ̀yin náà dẹ̀ wí nú ọ̀rọ̀ tí mo rí láàárọ̀ yìí pé alukuri àlùgínà láàfàkìrà bá dáhùn wáyì. Kí ló táwọn àfa táwọn járáǹkì ara wa? Bí ìrìn àjò sí àfọ ọba tiẹ̀ yí ara ayé kò yẹ kọjá pé àfa àṣà àfa aláàmà dòkú àfa àrùn báyé bá dàrú sọyọ dọdọ wa ni. Ẹni tí wọ́n bá ń pèlè àfa, ọ́fíìsì mẹ́ta ní ti ń sáàfù. Gbogbo ẹni tí wọ́n bá ti ń pè láàfà, ọ́fíìsì mẹ́ta ní ti ń ṣe kíni o, ní ti ń sáàfù. Ó ń sáàfù ní ọ́fíìsì dìrásà, akọ́mọlẹ́kọ̀ọ́. Ṣẹṣẹ tíṣà kì í ṣeṣẹ́ ni. Ẹ bá ní sí àfa ìṣeṣẹ́, àjẹsẹ́ tíṣà kì í ṣeṣẹ́, torí akọ́mọlẹ́kọ̀ọ́ làfà. Èmi ti ń kọ́ ọmọ kéwú nìsín, mo ti ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ láti 1994. 1994 ni mo ti parí ẹ̀kọ́ mi tẹ́mi gẹ́tì sit tí mo ti jí akẹ́kọ̀ọ́. Bórí èèyàn ọba dàrú tí ìṣe ń pọ́ fẹ́ parẹ́ yóò wà ní kí n ṣe tó lọ kọ́ṣẹ́. Màá béèrè pé sóńtọ̀ fẹ́ ra rè ni. Ẹnìnú ẹni tó ní í ṣe pẹ̀lú díútì àfà kájí akọ́mọlẹ́kọ̀ọ́. Èyí tó sì kejì ó ní àlewàsí wọlé resort, big lecturer, kama lecturer gbogbo ayé. Ṣé ìjà ẹbí àmì Ọlọ́run lecturer lẹ́yìn náà náà? Ẹ lọ stop ẹ o, àmì Ọlọ́run, ẹ lọ stop ẹ. Èyí bí mo ṣe wà yìí, èyí láàfà tẹ́ fẹjọ́ mi sùn kò sínú àpẹẹlẹ, kì í soríire, kì í sọ̀rọ̀ ẹ̀yìn, ọ̀rọ̀ àbùkù ni. Ṣé ìjà ní àmì Ọlọ́run, ọ̀rọ̀ àbùkù ni ká ẹ máa sọ pé ẹ láàfà tí wọ́n fẹjọ́ yín sùn? Ṣé èèyàn gidi ni lálàfi sùn? Ṣé gbogbo kéwọ́ ayé lọ́lọ́ ń kọ́ yín ni? Èyí tẹ́ ẹ jí kọ́ lọ́wọ́ àwọn àfa àgbà náà pọ̀, èyí tẹ́ ẹ wò lọ́la yìí pọ̀. Ẹ jẹ́ àsòtọ́rọ̀. Ìyá mi, Arabic is a general language. Bó ṣe yí ẹ̀yin mọ́nu, torí pé kì í ṣe general language gan lè jẹ́sẹ́. Ntí gbogbo èèyàn bá ti mọ̀ tó bá ti pọ̀ kò lápẹ̀lẹ́ mọ́, that is useless language. Arabic language tó jẹ́ nǹkan lójú ọjọ́ big business. Ẹ gbọ́, torí pé ó jẹ́ Arabic language tí kì í ṣe general language, ìyẹn gan ló jẹ́ big business. Èyí tí gbogbo èèyàn bá mọ̀, ìwọ̀n àwọn tí wọ́n bá mọ̀ yẹn, a gbọ́dọ̀ cherish wọn. Iṣẹ́ ni wọ́n ṣe débẹ̀, wàhálà ni wọ́n ṣe débẹ̀. Kẹ́nìkẹ́ bọ́ọ̀dọ̀ pé iṣẹ́ àfa ìṣẹ̀ṣẹ̀, that is rubbish.
jẹnu rẹ̀ níyà ni. Bí ìwé bá lọ́mọ oníwèé lọ́rùn, ayé ló dàrú. Tọ́pọ̀lọpọ̀ àwọn àfáà mi ò dúró lọ́fíìsì wọn mọ́, tí wọ́n mọ iye ara wọn, tí wọ́n mọ pàtàkì ara wọn. Bí ìwé bá lọ́mọ òun wé lẹ́sẹ̀, àfáà ni ó tù. Táàfáà bá tú, pásítọ̀ ó tú. Bí sí ọwọ́ kálukú bá dàrú, àfáà ni ó yanjú ẹ. Bọ́rọ̀ ayé kálukú bá dàrú, àfáà ni ó yanjú ẹ. Àbòsí ló dé ìlàdẹ́wòdé. Àbòsí ló dé lọ́dọ̀ àwọn àfáà alákọ̀wé, torí pé wọ́n ti ń gbowó oṣù. Àwọn àfáà alákọ̀wé, torí pé wọ́n ti ń gbowó oṣù làdẹ́wòdé. Ta lẹni náà, ta ló tó bẹ́ẹ̀ lánàá tó lè fi ọwọ́ pa idà àfáà lójú? Torí pé àwọn àfáà àtànágún useless ara wọn. Èmi kẹ́ tí mò ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ bá fọwọ́ pa idà mi lójú, yóò rí ìbínú Ọlọ́run. Torí mo mọ̀ pé lè láì lè kà mọ́ àmẹ́mi gẹ́gẹ́ alára, mo mọ̀ pé mi ní dọ̀tí. Ọlọ́run nìkan ló pé o. Ṣé ìjà ní àmì Ọlọ́run? Gbogbo èdè pé ẹ̀yìn láàfà àti fẹ́tẹ́fẹ́jọ́ mi sùn, èdè rádaràda ni, èdè àìmọye Ọlọ́run ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni Ọlọ́run torí ẹ̀dá ayé àtọ̀run, ẹni Ọlọ́run gbé ọlá àti àpẹẹlẹ fún, ẹni tó lùwà fi Àlùkùránì fún. Ànábì gẹ́gẹ́ ni wọ́n pè ní Ashimi yun abuta iyun, ẹni tí ò kẹ́kọ̀ọ́ lọ́dún ẹni kankan ni wọ́n pè ànábì. Wàlákin láwùn àlímù ọlọ́àfà tá làfà rẹ̀ Jìbìrìlù ni. Ṣé ìjà ní àmì Ọlọ́run? Ṣé kò sí àfà kankan lábẹ́ sánmọ̀ yìí tẹ́ kẹ́kọ̀ọ́ lára wọn ni? Ṣé ìjà ní àmì Ọlọ́run? Ṣé ò sí àfà kankan lábẹ́ sánmọ̀ yìí tẹ́ jàǹfààní lára wọn ni? Láti máa bóde all the time, Ọlọ́run ṣe ńlá àfà tẹ́ fẹjọ́ mi sùn, ọ̀rọ̀ jágbajàgba ni. Don't say that. Ẹ sọ bẹ́ẹ̀ mọ́. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí ń pa ilé, ṣé ìjà ní àmì Ọlọ́run kì í sọjọ́ orí o, kì í sọjọ́ orí o. Wàláì, ìmọ̀ ní o. Ìwé kọ́ ni gbogbo ayé fi ń pa ilé o. Ṣé ìjà ní àmì Ọlọ́run? Iṣẹ́ ọwọ́ kẹ̀kẹ́ kọ́ o. Kò sí kẹ̀kẹ́ tí wọ́n fi ń pa ilé tó kọjá Al-Qur'an. Irú yìí kọ́ ló yẹ ká ẹ bóde, kẹ́ ẹ máa gbé ẹ̀yìn ọ̀dọ́ àfa ẹ lọ kọ́sẹ́. Ṣé you are not ọ̀dọ́? Àmì Ọlọ́run, ṣé wòye sọ̀dọ̀ ni? Ọ̀dọ́ ni ẹ́. How old are you? Ọ̀dọ́ ni ẹ́. Don't say that. Bọ́lá bá ti gbé àpẹẹlẹ fáfáà, tọ́lọ́ bá gbé ẹnì kankan síwájú bí kọ́dìrì sí nìyí pẹ̀lú bọ́jú orí rẹ̀ ṣe mọ́, kọ́ máa fi ahọ́n rẹ̀ máa dọ̀tí ara yòókù mi tọ́lọ́rẹ́ tiẹ̀. Nígbà táwọn kan bọ́ọ̀dẹ tí wọ́n rí jẹ́ ti pé ẹ̀wọ̀n kóòtù ṣéwútúbà ẹ̀wọ̀n cap mi sọ́pọ́ọ̀tì wọn. Èyí tẹ̀sẹ̀ rí aṣọ ni pé ìhòòhò wa ẹnìkápò kò sasọ téyìn ò lè wọ̀. Sọ́jà ní àmì Ọlọ́run níbi ìmọ̀ yín mọ́ o. Ọlọ́run ṣe lẹ́ni táyé ń fẹ́ ni o. Ẹ má fẹnu járáǹkì ara yín o. Tẹ́ ẹ bá fẹnu járáǹkì ara yín, ayé máa mọ bẹ́ẹ̀ ṣe mọ́ o. Ẹ jẹ́ play fídíò yẹn. Àwọn akẹ́kẹ́ tá aláàfáà yìí mi tó bẹ̀ kí pé mi ìsìlá fi sùn. Àfáà mi àgbà, bàbá mi àgbà lágbàjì, àṣẹ́kù Yusuf Ali Abuhaji, tẹ́ ẹ lórí gbogbo tí ń jàrá àgbàjì pátá, àfáà wa ni wọ́n. Bàbá mi àgbà lámínígún àgbà àkẹgbẹ́ sàlámì, torí bàbá mi tẹ́ ẹ lórí bàbá mi àgbà lámínígún àgbà àlànà ẹ lórí gbogbo tí ń jámúnígún, àfáà wa ni wọ́n. Àfáà mi gẹ́gẹ́ gẹ́gẹ́ tó lu gẹ́gẹ́ gẹ́gẹ́ tọkọ mi ní kí àṣẹ́kù Alhaji Abdulrahmani Makinde Adisa aka Agowu Wasiru Amọ fún bàbá àgbàlagbà ìjà àgbà ti jẹ́rí bàbá oníkẹ̀kẹ́, àáfàá mi nu. Gbogbo bí mò ń dá kan pátá, àwọn oníbàwí mi nu. Kódà inú ilé bàbá wa sẹ Adam Abdallah, mo ní oníbàwí bẹ̀. Bàbá àgbàlá gẹ́gẹ́ Inú ilé bàbá Sheikh Kamali Dini Al-Adawi, mo ní oníbàwí bẹ́ẹ̀. Àáfàá gidi kọ́ ni ó sọ pé òun ò lóníbàwí, kò sáàfàá tó lè bá òun wí. That is rubbish kalam. Ìyẹn ò sí nú ọ̀ṣọ́ àfàá. Ọ̀rọ̀ yẹn ti ń pọ̀, ó ti ń pọ̀. Támi Ọlọ́run ti ń wí, ó ti ń pọ̀. Fídíò yẹn rèé, ẹ máa gbọ́.
Òkú sáfà àtẹ́fẹ́ jọ́ọ̀sì.
Ẹ máa gbọ́.
Sọ fún ọmọdé wí àwọn ọlọ́sọ̀rọ̀ kan lánàá ọ̀ bí ọ̀sẹ̀ tẹ́lẹ̀ yẹn.
Àmì Ọlọ́run, ẹni tí wọ́n fẹjọ́ yín sùn pọ̀. Ṣé gbogbo táwọn yẹn náà jẹ̀nu lọ́kọ́ yín? Àdínsì tẹ́nì kọ̀ọ̀kan kà, ẹnìkan lọ́kọ́. Ṣé ìjàmí àmì Ọlọ́run tí àtẹ́nì kọ̀ọ̀kan wá ń ka, ẹnìkan lọ́kọ́. Gbogbo tí àtẹ́nì kọ̀ọ̀kan bá kà, ẹni tó kọ́ àfọ onítọ̀hún ni. Ṣé ìjàmí àmì Ọlọ́run, gbogbo àdínsì tẹ́ kà, gbogbo tí àtẹ́ kà, àtẹ̀tọ́jẹ́ ti Lárúbáwá, àtẹ̀tọ́jẹ́ ti English, àtẹ̀tọ́jẹ́ ti Yorùbá, àwọn tí wọ́n kọ́ yẹn, you are the lecturer, àfa ẹni, àfa rẹ ni wọ́n. Don't say that. Ṣé ìjàmí àmì Ọlọ́run, gbogbo tí àtẹ kà yẹn, gbogbo àwọn ìwé tẹ́ rí ẹ̀kọ́ ẹ̀sìn bẹ̀ yẹn, àwọn tí wọ́n kọ́ yẹn is your lecturer, àfa rẹ ni wọ́n. Èmi ò lọ sùkúù, primary 5 graduate ni mí. Àfa ẹ̀ ni wọ́n. Ẹ jọ, táyé bá ń fún yẹn lápẹ̀lẹ́ kó tó ọmọ ṣàṣejù o, ètò lè dá wàhálà lẹ̀. Ṣe tọrọ fún yín? Èmi káwọn géńdé yóò gbé ọ kí wọ́n máa sọ pé ìwọ ni o, ìwọ ni o, ìwọ ni o, ìwọ ni o. Ìtọ̀ wá gbọ̀n ọ́, ọ wàá lè sọ fáwọn tí ń gbé ọ yẹn pọ̀ fẹ́ tọ̀ ọ wá tọ̀ lé lórí wọ́n là ọ má pàtà ni. Kí sọ jàmí àmì ọlọ́mọ sọ pé ẹ ìkú láàfà àtẹ́fẹjọ́ mi sùn, that is rubbish. Ó ti common. Àmì ọlọ́ẹ̀jẹ̀ bá mi sí àpọ́gámù yìí, gbogbo ẹni tó bá sí àrẹ àbúrò ní sẹ́yìn. Àfa làwa tá a dà lẹ́ni tí wọ́n fẹjọ́ wa sùn tó pọ̀. Ṣé Ahmed Labibu ìjọba inú ẹ̀ tí wọ́n fẹjọ́ mi sùn nílùú Ìlọrin lọ́hùn? Gbogbo tí jẹ́sẹ̀ Kamali Dini Àdàbí, inú tí wọ́n fẹjọ́ mi sùn ni wọ́n. Mo ti jẹ́ sùnmùrà yìí. Inú igbó tí ń jẹ́ Markasi àṣẹ Adam Abdullahi Ali Alori, inú tí wọ́n fẹjọ́ mi sùn ni wọ́n. Inú tí wọ́n fẹjọ́ mi sùn ni wọ́n. Bákan náà, gbogbo tí ń jí àfa ayé, kò sẹ́ni kankan tí wọ́n lè fẹjọ́ mi sùn tọ́ba ti jẹ́ tó nífẹ̀ẹ́ mi tí ó dẹ̀ pè mí sákèsì. Kẹ́nìkan á pọ̀ ọ̀lẹ́ tí wọ́n fẹjọ́ òun sùn. Ṣé wàmẹ́ ńlá làwọn ṣe ń fásẹ̀ ìtánù ṣe hù ú? Ẹ gbọ́, wàmẹ́ ńlá làwọn ṣe hùn fásẹ̀ ìtánù ṣe hù. Gbogbo ẹni tí ó bá ti lálàfisùn, a jẹ́ pé èṣù lálàfisùn rẹ̀. Ẹ máa gbọ́.
Gbogbo àwọn náà kéwú lónìí, kò sí ohun tó dáa tó kéwú. Ẹ̀dá kan tó lọ wá sẹ́. Torí kó kéwú kò sọ pé ọgbọ́dọ̀ dàáfà kí ní jàfà ga. Ó ti wá ń pọ̀ ojú o, ọmọ ọgọ́rùn-ún, ọmọ ẹgbẹ̀rún jáde.
Ètò lè mú àbá àjálù bẹ́ẹ̀rẹ̀ pé kí ní jà fà gan, torí pé kò stay. Tó bá stay lórí kíkọ́ ọmọ ní kéwọn ní àdìrásà, wàláyé ọmọ tí jà fà. Gbogbo èyí tẹ́ ẹ sọ pé káfọ́ ọ̀nà wá ṣẹ̀ṣẹ̀, kò sí nǹkan kan tí sí àbá ṣe ilẹ̀ Yorùbá, wàláyé tàlá rọ́bùlì káàbà, àfa àti bẹ́lá àdúgbò yìí ni ò mójútó sẹ́. Tá àfa àdúgbò yìí bá mójútó sẹ́ ni àánú rí ó ṣe. A máa ṣe pé ẹsẹ̀ dáyé ni sọ̀rọ̀ ìrìn àjò sí aláàfáà ṣẹ̀ dé ni, ọ̀rọ̀ akọ́mọ́kọ́sọ́sẹ̀ dé ni, ṣé Kùránì ṣẹ̀ dé ni. Báyé bá ti wù kọ́ dàrú tó, méjì ó dàrú dọ́dọ̀ tiẹ̀, kémi náà méjì ó dàrú dọ́dọ̀ tèmi. Adéníyì.
fún wa. Mr. Adeniyi, ẹ wáṣẹ́ fún wa náà. Ẹ bá ní wáṣẹ́ tá a ṣe kí gbogbo àfọ̀n lọ wáṣẹ́ ṣe. Sáfà kọ lẹ́tà sí pọ̀nfẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ yìí. Mr. Adeniyi, àfọ àwọn ọlọ́kọ̀ lẹ́tà sí pọ̀nfẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ yìí. Ọ̀kálùkù mójútó láìfù ẹ̀. Àwọn kan bẹ lábẹ́ sánmà tí wọ́n ti sọ̀mẹ́tì ara wọn fáwọn ẹni Ọlọ́run. Kò sí iṣẹ́ kankan tó le tó tó sí àfa. Àfa tó bá dídàkudà wọ́n pàdé ìdájọ́ Ọlọ́run. Mo sọ kankan tí bá fẹ́ náwó fún àfa mi, mi lè ná ní kọ̀rọ̀. Wá wádìí mi, wá wádìí mi. Ọlọ́run kó àwọn olóríire yẹn tì mí, tọ́lọ́ ń dẹ̀ ń fi mí ṣàánú wọn. Irú àfa wo ló ń pè wá? Báyé bá ti wù kọ́ dàrú tó, ṣé kò ní sẹ́kẹ̀ ní Ọlọ́run? Tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa tó yẹ kí wọ́n sọ̀rọ̀ gidi, wọn ò bá sọ̀rọ̀ gidi nítorí pé wọ́n ti ríra wọn lókè, wọn bùkátà kára yòókù ọ̀gá, èmi ò ní sọ̀pọ̀tì wọn. Ọ̀nà òdodo tí fi ilẹ̀ wa ọ́fíìsì ẹ̀ ti ń sòdodo ọ̀rọ̀ ni. Ẹ jọ, nígbà tá à ń pẹ̀lú àfa, ṣé àwọn pásítọ̀ máa bẹ́ orí ni? Ṣé pásítọ̀ máa rìyàn mọ́lẹ̀ láàyè ni? Ẹ mọye sọ́ọ̀sì tí ẹ ti lọ wọ́ aláboyún lọ́nláìn, tààrí lọ́dọ̀ Oríyọmí Hamzat, tààrí lọ́nláìn tẹ́nibọ̀dì rí. Àwọn àfa àwọn mùsùlùmí náà là ń nira wọn lára. Pásítọ̀ mélòó ló jáde nítorí wọn? Kìrìsìtẹ́nì mélòó ló jáde nítorí wọn? Àìmọye pásítọ̀ tó ti pààyàn tọ́lẹ̀ kọjá bọ́ sọ́nláìn, kìrìsìtẹ́nì mélòó ló jáde? Ṣé torí ẹ̀ ṣé gbogbo kìrìsìtẹ́nì wà lọ lórí ibú ni? Gbogbo pásítọ̀ kan lọ lórí ibú, àwọn èèyàn bẹ́nu wọn. Ṣé gbogbo àfáà ni ọ̀dà ni? Ṣé gbogbo aláwo ni ọ̀dà ni? Àwọn tó dáa tó yẹjú bẹ́nu aláwo. Àwa mùsùlùmí, àwa náà ní pírọ́blẹ́mù ara wọn. Tí wàhálà kan bá ti dé ní mùsùlùmí, ẹni tí ọ̀dà náà máa bóde, yóò sọ rẹ̀ di pàtàkì, yóò máa destroy anybody. Kí ni pírọ́blẹ́mù wa? Ẹ máa gbọ́rọ̀ sí Jamiu àmì Ọlọ́run, ọ̀rọ̀ jágbajàgba támi Ọlọ́run sọ lẹ́nu. Èèyàn gidi ni lálàfisùn ni. Wàmọ́ ńlá làwọn ṣe ó fásitì ìtànù ṣe wù. Gbogbo ẹni ọba bóòdì tó lè bóòdì yìí pé òun ọ̀lẹ́ni tí wọ́n fi sùn, àjẹ́ pé sètánì ni wọ́n fi sùn nìyẹn. Kí ló dé?
Nílé kí wọ́n kọ̀ọ̀kan náà ní táwọn ẹgbẹ̀rún ọmọ kí wọ́n jáde ní kọ̀ọ̀kan. Kálukú wọn wá bẹ̀rẹ̀ sí máa fi ẹlòmíràn bá ti wá láti fìlà nàìjíríà méjì ló ti fi sẹ́sùn bá mẹ́ta.
Point of correction. Ṣé o Jamiu àmì Ọlọ́run, 1,000 yẹn jáde ńlẹ̀ kéwù kọ̀ọ̀kan lóòótọ́, gbogbo wọn kọ́ ni wọ́n fèsì kéwù. Oníkálukú lọ kẹ́kọ̀ọ́ ọmọ. Èmi nù ọmọ kéwù tèmi, ẹni ò ti di ọlọ́pàá gbẹ́nu ọmọ kéwù mi, ẹni tí ò sí Nàìjíríà gbẹ́nu ọmọ kéwù mi, kò jókòó sí àfa. Ẹnjìníà gbẹ́nu ọmọ tẹ̀mí kẹ́kẹ́ kọ́ kéwù, bẹ́ẹ̀ náà ni gbogbo àfa ayé. Lẹ́kṣọ́rà ó nínú àwọn ọmọ tá a kọ́ kéwù tí wọ́n ti di tíṣà, tó jẹ́ pé sùkúù ni wọ́n ti ń teach. Sámi ọlọ́ọ̀ni ọmọ àṣẹ pé ẹ̀yin àfa ẹ̀ náà wá ṣẹṣẹ kò tọ́ sí ẹ lẹ́nu. Ó your business? Iṣẹ́ wo ni wọ́n ṣe tó kọjá sí alálàfà? Ṣé o jẹ́ àmì àmì Ọlọ́run, kí ni iṣẹ́ tí tó kọjá sí àfa? Ẹ̀ẹ́dẹ̀ dókè tán, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ máa da ìdọ̀tí sẹ́ni tí ń bọ̀ lẹ́yìn kápájọ orí. Ipò bàbá mo wọ̀ sí Jamiu àmì Ọlọ́run o, ipò bàbá kọ́dà kì í sọ̀rọ̀ ẹ̀gbọ́n. Ẹni tí yẹn bá fi 15 years sókè jù lọ, èyàn ti dábàá bẹ́ẹ̀ o. Direct ni mo sọ o, kì í sọ̀rọ̀ wọn ní o. Ẹ máa gbọ́rọ̀ yẹn lọ.
Kéwú bákan náà. Àwọn àfa àwọn jẹ́ oyè àpé ọ̀nà kan náà kọ́ lágbà ló. A rí nínú àwọn tí wọ́n jẹ́ junior fáwa lọ́dọ̀ bàbá mi àgbà aládìsá àgbà, àfa mi tọkọ mi kéwú, ẹni tó ti di dókítọ̀ Abubakar Siddiq, dókítọ̀ gbogbo tí àti ẹ̀dẹ̀ ké pátáláyé lókè nígbà tí ìsọ̀nà tiẹ̀ fúnra Ọlọ́run júwe ọ̀nà ẹ̀ fún. Ẹ tó ti di headmaster inú àwọn tí ẹ tó ń jọmọ lẹ́yìn fáwa nígbà tí ìsọ̀nà kí lọ́nà tiẹ̀, Ọlọ́run la ọ̀nà tiẹ̀ fún. Kí ni program yìí tá a mọ̀ sọ pé káwọn àfa àti jókòó ẹni àlọ́ wá sẹ́kọ́ kò ní yẹ ìkà yẹ pàtàkì yín. Gbogbo ẹnikẹ́ni èèyàn kẹ́yàn tọ́ba tó ń dámọ̀ràn fáwọn àfa tá a ti jókòó di kéwú, tá a ti mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe ni ká kọ́ mọ́ kéwú, ká ṣe wáàsí, ká ṣàdúrà fún yẹn, ẹ tún wá ní àlọ́ kọ́sẹ́, kò ní yẹ ìkà yẹ pàtàkì yín. Ẹ tún yọ jẹ́ ìbá já àfàànù yín. Ètò yẹ jẹ́ àfàànù yín, ẹ béèrè lọ́wọ́ àfàànù yín tí pé káfẹ́ ẹgbẹ́ wọn lọ kọ́sẹ́, ẹbí òun náà lérè pé sẹ́ kí ni ṣe. Èwo lórí burúkú, èwo ló sí, èwo ló fọ́? Igun mẹ́ta la nílẹ̀ Yorùbá: mùsùlùmí, Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe. Ibo ni ò ti sáláburú? Kílódé bóde kẹ́ ẹ sọ fáwọn pásítọ̀ ìgbé kan lọ wáṣẹ́, ayé yín fẹ́ bàjẹ́ ni. Kí ló dé tẹ́ bóde kẹ́ ẹ sọ fún àwọn pásítọ̀ ìgbé kan lọ wáṣẹ́? Kí ló dé bóde kẹ́ ẹ sọ fáwọn babaláwo, àwọn oníṣẹ̀ṣe pé kan lọ wáṣẹ́? Kì í kọ̀dẹ̀ sí pírọ́blẹ̀mù lọ́wọ́ yín. Àwọn àfọ ara wa náà la níṣòro, àwa la criticize látara ọ̀tẹ̀ àti tẹ̀mẹ̀lẹ̀kún. Ẹ máa gbọ́rọ̀ tí Jamiu àmì Ọlọ́run, ọ̀rọ̀ jágbajàgba ti ń sọ lẹ́nu. Ṣé ò Jamiu àmì Ọlọ́run, ìfẹ́ la ní sí ẹ̀, ìfẹ́ ní gbogbo ayé ní. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ rẹ ní kọ, ọ̀rọ̀ rẹ ní òpọ̀ sùn wọn. Àmọ́ wà kúlù mẹ́jọ ibù mùtíù sáyà Kùránì kẹlẹ̀ ńlọtọ̀ jẹ́ dẹ́ndẹ́n ni, àbádìsí kẹlẹ̀ ńlọtọ̀ jẹ́ dẹ́ndẹ́n. Ìfẹ́ nínà ẹ máa gbọ́ jágbajàgba tí ń sọ jàre.
Òun náà ti lọ́gbọ́n ṣe mòlúdì, lọ́gbọ́n ṣe ìjírá. Ohun tẹ́ ń ṣe òun kíkẹ́ ẹ̀sìn ọ́ dáa, ṣùgbọ́n ẹ dákun, ẹ̀yin àfa mi, àwọn àfa mi, ẹ̀sìn yìí agbára àti lè ṣiṣẹ́ là.
Torí pé ṣé ò Jamiu àmì Ọlọ́run ló ń dà sí àlá ló jẹ́ tètè yá dá padà. Èèyàn ò lè da ìdàkudà sáwọn alára ká má dànù. Bẹ́ẹ̀ bá da ìdàkudà sí wa lára, á máa dànù. Ìdàkudà làmì Ọlọ́run ló ń dà sí wa lára. Ọ̀pọ̀ nu àwọn àfáà tí wọ́n kéwú, ọ̀pọ̀ nu àwọn àfáà tí wọ́n kéwú wà lẹ́yìn tó jẹ́ ìjìnlẹ̀ abẹ́nu wọn. Bọ́lá ń ṣe kọrin àjọ wọn nu, ìmọ̀ ìdẹ̀ bẹ́ẹ̀ tó kú kẹ́kẹ́, àfáà ni wọ́n. Ètò jẹ́ lẹ́kítọ́rà bẹ́nu wọn, kọ̀mpútà bẹ́nu wọn, mẹ́kùn bẹ́nu wọn, ẹnjìníà bẹ́nu wọn. Èmi bá mi ṣe wáyé, mi ní rìsọ́ọ̀tì primary six lọ́wọ́ fọ́lì lẹ́yìn am lọ wádìí mi káàkiri gbogbo ayé. Ọmọ bíbí ìlú Ìkirè ni mi, wádìí mi. Àfẹni ayé ẹ̀ bá fẹ́ bàjẹ́ ló. Mo ṣe ń kọ́ ọmọ kéwù, àìmọye àwọn ọmọ kéwù ni wọ́n sùdọ̀ mi láti 1994. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ mi lọ skul, wọ́n darí ilé kéwù, wọ́n máa kéwù. Mo rẹ̀ ti ń kéwù tó bí ẹ̀ ló ń fẹ́ kọ́ kọ́sẹ́, yóò gbọ́dọ̀ mi lọ ilé iṣẹ́, yóò darí ilé kéwù. Kájú òṣìṣẹ́ ní tàgbé Ọlọ́run ló lérè. Iṣẹ́ tẹ̀dẹ̀ ó ṣe táyé rí ó fi nàrú Ọlọ́run lọ́mọ.
Ṣé ìjà mi àmì Ọlọ́run? Ẹ ẹ ńlá àfa àtẹ́fẹ̀jọ́ mi sùn, ọ̀rọ̀ rádaràda ni o, àmì Ọlọ́run. Gbogbo yìí àfa, ṣé ìjà mi àmì Ọlọ́run? Gbogbo àfa àti bẹ lábẹ́ sẹ́mẹ̀ yìí tí ń pa àmì Ọlọ́run lé, ìmọ̀lá ń pọ́nlé lára rẹ o. Kọ̀sẹ́ ni ó tọrọ jẹ lọ́wọ́ ẹ o, kọ̀sẹ́ ni ó bọ́ o. Ọjọ́ orí ẹ̀ dẹ̀ kéré sírú àwọn akẹta tó ń jọ ọmọlẹ́gbẹ̀ẹ́ àwọn kan yìí. Sọ́jọ́ orí là ń chẹ́rìsì ni. Tó o bá jẹ́ mẹkáníìkì sí màá wá lo ẹ fún ẹni. Tó o bá jẹ́ bíríkìlà mi lè lo ẹ o. Tó o bá jẹ́ káfíńtà mi lè lo ẹ o. Àǹfààní máa kéré lọ́jọ́ orí tí gbogbo ayé máa pọ́nlé o. Àǹfààní kéré lọ́jọ́ orí tí gbogbo ayé máa pọ́nlé. Àǹfààní wà mọ̀ ní fọ́ọ̀rù ilẹ̀ lè lè ilmi ànáwùmú alálẹ́ ìhùdá límọ̀nì sítáàdà àdìláhù. Wà mọ̀ ní fọ́ọ̀rù ilẹ̀ lè lè ilmi ànáwùmú alálẹ́ ìhùdá límọ̀nì sítáàdà àdìláhù. Àwọn wo ni wọ́n ní fáàrí? Àwọn wo ni wọ́n ní ọ̀ṣọ́? Àwọn wo ni wọ́n ní iyì? Wọ́n ní fáàrù ìlà ní àlẹ́ ìlìmì. Àwọn àfáà ni wọ́n lọ̀ṣọ́. Ẹ jẹ́ n ṣàṣírí ọ̀rọ̀ fún yín. Bó o bá jẹ́ bíríkìlà, tó o bá ti dàgbà lónìí rẹ́ni fi sẹ́lọ̀ ọmọ. Tó o bá jẹ́ mẹkáníìkì, bọ́jú orí rẹ bá ṣe ń ga sí ni kọ́sítọ́mù ọmọ sá fún ọ. Tó o bá jẹ́ fọ́nísọ̀, bọ́jú orí ẹ bá ṣe ń ga sí ni fọ́nísọ̀ ọmọ sá fún ọ. Kọ́dà bí yẹn jẹ́ pásítọ̀, bọ́ jẹ́ Kìrìsìtẹ́nì, àmọ́ tó o bá jẹ́ ní Ọlọ́run, bọ́yọ̀ jẹ́ àfà àbọ̀ jẹ́ pásítọ̀, bọ́jú orí rẹ bá ṣe ń lo òkè sí ní iyì rí àtàpẹ́rẹ́ rẹ ọmọ tóbi sí. Kí là ń dara wa láàmú sí náà? Láwọn kẹ́hìn àlà ẹlẹ́mu míngẹ́rì tukọ̀ sharafun a kò gbé yòókù wá. Làkàyànà àfùdọ́lù alìkìláì Ibilis ẹ̀mí yóò gùn alikamali alimustafa wọ́n ní làwùkẹ́nà ìlímù mìngẹ́rì tukọ̀ sharafun, tó bá jẹ́ pé ìní ìmọ̀ láì bẹ̀rù Ọlọ́run bá lè sọ yẹn di pàtàkì ni, èṣù ní ìbájáde ìjù ẹ̀mí aburú ò ní sẹ́yìn á mọ láì kìkì láwọn olóríire lẹ́gbẹ̀ẹ́. Tó bá jẹ́ pé ká ní ìmọ̀ bí ìmọ̀ káfíńtà, bíríkìlà, fọ́nísọ̀, ẹnjìníà, dókítọ̀, ọlọ́pàá, sọ́jà, àmì ní bá máa láì ní ìbẹ̀rù Ọlọ́run, tó bá jẹ́ pé ní sọ̀yìn dàbí yìí ni, èṣù ní ìbálọ́lájú. Ooo, àfáà mi yìí, mo ní láti áàdì yín. Alikamali Ali Mustapha, aburú ò ní sẹ́yìn láéláé. Báyé bá tiẹ̀ wá dàrú, tádẹ̀wò dé, sọyẹ kọjá pàwọ́ àfa àlámà dọ̀tí ara wa. Tí gbogbo àfa bá tiẹ̀ ń bóde, ṣé òjá ní àmì Ọlọ́run kò tọ̀ sẹ́yìn o. Ẹni tí ó bá jìyà mímọ̀ kò lè sọ̀rọ̀ mímọ̀ o. Wọ́n á bẹ̀rẹ̀ pé kò sí ọrí o. Àwa jẹ ìyà mímọ̀, àdẹ̀lẹ̀ lajú lẹ̀ kí anybody kọ́ máa dọ̀tí mọ̀. Ọdún tí mo fi kẹ́kọ̀ọ́ mọ̀, kò sí sí ayé kẹ̀kẹ́ tá a fẹ́ kọ́ tá a lè lórí ọdún bẹ́ẹ̀. Àfà, ẹ jẹ́ sọ fáàtì fún yín láàárọ̀ yìí. Ọdún tí mo lò nílé kéwú, kò sí sí ayé kankan tí mo fẹ́ kọ́ tí mo lè lórí ẹ̀. Kò sí. Taofik Adégòkè kò yí ọ ní mi ì ṣe pé èyí tí mò ń sọ ní pé gbogbo ẹ̀dá kankan tí bá tún sọ pé káwọn àáfàá ká lọ kọ́ṣẹ́ tá a ti jókòó tì, tá a jókòó tì, kò ní yẹ wọn. Mo tuntun wí, èrò burúkú ni, èrò burúkú ni.
lè kéwú. Àlùkùránì nìkan Olúwa ní inna sha'yakum lasata. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé káfọ́ ọ̀nà kọsẹ̀ kéèta ní àtọ̀tẹ̀ àti inú ni bí ni kì í ṣe torí Ọlọ́run fi ń sọ bẹ́ẹ̀. Kéèta àtàbòsí ni wàláì, kéèta àtàbòsí. Ẹ̀yin géèmọ̀ pọ̀rọ̀ tẹ́ ń sọ ọ̀dà. Ẹ̀yin géèmọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ ọ̀dà pé káfọ́ ọ̀nà kọsẹ̀, ẹ mọ̀ pé ọ̀dà. Bẹ́ẹ̀ bá ní káfọ́ ọ̀nà kọsẹ̀, gbogbo tí jí ara ayé pátá, ẹ̀yin náà lọ kéwú, ẹ pàṣẹ yìí ti kẹ́ kọjá lọ lé kéwú. Samuel Davido David àbúrò ní sẹ́yìn, ẹ jẹ́ ìsòótọ́ ọ̀rọ̀ fún yín lánìí. Àáfàá nìkan kọ́ lọ́ba ayé jẹ́. Èèyàn burúkú ń bẹ́nu àwọn pásítọ̀ náà, ẹni bí bẹ́nu Kìrìsìtẹ́nì, èèyàn burúkú ń bẹ́nu oníṣẹ̀ṣe, ẹni bí bẹ́nu oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ náà lèèyàn gidi bẹ́ẹ̀. Èèyàn lèèyàn máa jẹ́ ṣẹ́bẹ̀ dání wa tí ò séèyàn burúkú nù káfíńtà ni. Àìmọye àwọn tíṣà tí ó gbowó wáyẹ́kì, owó jáàmù lọ́wọ́ ọmọ tí ò ní fún ní kankan. Abẹ́ sẹ́mọ̀ tá a wà yìí, èèyàn lèyàn máa jẹ́. Níbi tá a bá dẹ̀ ti ń rẹ́ni burúkú àmọ́rẹ́ yẹn rẹ. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ Jamiu àmì ọlọ́ọ̀dẹ́ lọ o. Abẹ́ sẹ́mọ̀ la wà, inú ayé la wà. Lillahi kamal, Ọlọ́run nìkan ló pè. Pásítọ̀ kì í sọ lọ́hùn. Tá a bá kó gbogbo pásítọ̀ jọ, ẹ máa rí èèyàn burúkú nù wọn, ẹ máa rí èèyàn gidi nù wọn. Tá a bá kó gbogbo àfáà jọ, ẹ máa rí èèyàn burúkú nù wa, ẹ máa rí èèyàn gidi nù wa. Tá a bá kó gbogbo oníṣẹ̀ṣe jọ, ẹ máa rí èèyàn burúkú nù wa, ẹ máa rí èèyàn gidi nù wa. Ìyín ọ̀wá aṣọ pé káwọ́ jẹ́ pàwọn aláàmọ̀ dọ̀tí ara wa. Ẹ gbọ́dọ̀ tí sí Jamiu àmì Ọlọ́run sọ, ẹ gbọ́ délẹ̀.
Jókòó pé ẹjọ́ òkun mi mọ́kà ni mo fẹ́. Kí ló dé tí wò lè ṣiṣẹ́ kọ́ ọ̀la kí wọn náà lọ fúnra rẹ̀ kó tó ráyè owó rẹ̀? Ilé ìlànà fi sọ pé báwa.
Ṣé Jamiu àmì Ọlọ́run àràfàtà kọ́kọ́ lọ wọ́n rìn ní àbẹ́yìn lọ́rọ́ ara yín? Ẹ jọ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, èmi ò láìkí àbòsí àwọn àfa. Ṣé Jamiu àmì Ọlọ́run, gbogbo òun oríire tẹ́ ẹ ṣe lónìí, wọ́n ṣe fún yín ní àbẹ́yìn lẹ́sẹ̀ fúnra yín? Ṣé Jamiu àmì Ọlọ́run, gbogbo oríire tẹ́ ẹ ṣe lónìí, ṣé wọ́n ṣe fún yín ní àbẹ́yìn lẹ́sẹ̀ fúnra yín? Ẹ̀fọ́ àtẹ̀yìntẹ́ ń ṣe lọ́wọ́ tẹ́wá ní àfa, ìwọ náà lọ kọ́sẹ́ mọ́dúródò pé wọ́n rán Mọ́kà, ìwọ náà rán ara rẹ kọ́ ọ̀ràn yẹn sẹ́yìn lẹ́rán ra yín àbí wọ́n rán yín? Èwo làbò sí wèrè? Kí là bá kiri gẹ́nu Islam gan? Mo sọ mo ní gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí bẹ́ẹ̀ tòsí wá bì, àwa mùsùlùmí nìkan la stubborn jù, àwa là dá, àwa nìkan la kì í sọpọ́tì ara wa. Àwa mùsùlùmí nìkan la kì í yẹsà. Adéníyì, mo gbọ́ pẹ̀lú ẹ̀sìn arúgbáwá, ṣé yíbò ni wá? Sóyìnbó ni wá tàbí fi fọ English? Sóyìnbó ni wá tàbí fọ English ní Nàìjíríà? Ẹ bóde náà kẹ pàṣẹ ní gbogbo ayé pé ká má sọ English, ká má sọ lọ́dọ̀ mọ́, Yorùbá nìkan ni ká má sọ. Ṣáájú yìnbó. Mr. Adeniyi, torí mo rí pé olólùfẹ́ mi ní ebò tí n bá ṣe mistake nígbà tá à ń kọ́ mọ́sáàsì, ẹ̀yin náà wà ní ẹ̀tọ́ support wa. Mo fẹ́ kẹ́ ẹ reply mi ò ní comment ẹsẹ̀ yín. Ṣé òyìnbó ni wá tá a fi ń fèdè òyìnbó, tá a fi ń go come, what is your name, how are you? Sóyìnbó ni wá? Jamiu àmì Ọlọ́run, àbòsí ẹ̀ ti pọ̀ jù. Ṣé Jamiu àmì Ọlọ́run dẹ́ẹ̀dẹ́ mẹ́ra wo, má jẹ́ ara ń kí ara ẹ o, má jẹ́ ká yé ọmọ bó ṣe mọ́ o, má jẹ́ ká yé ọmọ bí màá rẹ ṣe tó o.
Àwọn àfáà tá a jìyà fún ìmọ̀ tààrà, àwa là ń sọ fáyé pé èèyàn ni ó. Tó o bá ti fẹ́ máa criticize lé wa lórí, wàlẹ́ wọn àmọ́ lógun ẹ̀, wọn àmọ́ lógun ẹ̀. Gbogbo àfáà tó kéwú, ẹni tó ṣe kọ́ ìdátù jáde, àfáà rẹ ni. Ẹni tó táìpù Kùránì jáde, àfáà rẹ ni. Gbogbo àdíìsì tó ń kálukú ń kà, ẹni tó tẹ̀ jáde, àfáà rẹ ni. Iná ẹ̀ ti lò. Gbogbo àdíìsì tó ní kálukú ń kà, ẹni tó tẹ̀ jáde tó fi rí kàáfà rẹ ni. Mr. Adeniyi, ẹ reply mi mà sọmọ ilẹ̀ òyìnbó, ọmọ sóyìnbó ni wá tó ń kálukú ti ń fẹ́ yìnbó. Kí ló tẹ bẹ́ẹ̀sì lórí ọ̀rọ̀ Lárúbáwá nìkan? Ẹ jẹ́ abóde ká káńsù òyìnbó náà. Ẹ jẹ́ káńsù òyìnbó náà. Gbogbo tí gbogbo yín wí mú kí gẹ àwọn àfáà kẹni wọ́n wí wùkú wì. Ẹ̀yin gẹ́ mọ̀ pé tẹ̀ ń wí ọ̀tọ̀. Tí Lárúbáwá bá dé jédè lédè, ṣé kò wúlò fún wa? Látọdún tí Lárúbáwá ti wà sáàsẹ̀ wàá mọ̀ pé dé lédè ni. Òyìnbó ńkọ́, sédè ilẹ̀ Yorùbá lóyìnbó? Prince Taofik Adégòkè, àbúrò ní sẹ́yìn. Rárá o, kò sẹ́ni tí ò lè jọ ìmọ̀ àfa, kò sẹ́ni tá àfọ̀ lè wúlò fún o. Mo ṣe wà, mo ní pásítọ̀ lọ́rẹ̀ẹ́ tí mo ń ṣàdúrà fún wọn tààrà, táwọn náà dẹ̀ ń wúlò fún mi. Bí gbogbo ọba tí ẹ̀yẹ ebe ẹ̀ sá mọ̀ pé I'm originally love and friend Àgbàlá Gabriel. Ṣé wọ́n sọ̀tọ̀ àti wọ́n sọ̀rọ̀ kẹ́yìn nísìnyí, bóyá láti inú oṣù kìíní, ìbẹ̀rẹ̀ oṣù kìíní. Jimoh Wasiu Abdul Wasiu, bàbá dáadáa, àbúrò ní ṣe. Ok, Adéníyì sẹyẹ èèbó la fi dá mi lóhùn, èmi ọ̀dẹ̀ gbé èbó, ẹ fi Lárúbáwá àbí Yorùbá dá mi lóhùn. Ara ń tà sọnù sẹ́yìn jẹ́ English ní sẹ́jọ́ máa lẹ yíbò, sẹ́jọ́ máa lú èbó. Ó yẹ ká destroy English náà náà. Kẹ́nìkan máa bóde pé àwọn àfáà kí wọ́n lọ kọ́ṣẹ́, ọmọ kéwú 1 million 1,000, wọ́n ń ṣe wàlímọ̀ lẹ́ẹ̀kan. So oríire ni fún Islam àbórí ibú? Èmi gẹ́ tí mo wà yìí, gbogbo àwọn ọmọ tí mo kọ́ ń kéwú, mélòó ló jókòó ti ṣe aláàfáànù wọn? Ètò bá ṣiṣẹ́ ayé ń ṣe dókítà bẹ́nu wọn, èfò ọlọ́pàá bẹ́nu ọmọ kéwú mi tí ń ṣiṣẹ́ ọlọ́pàá. Ó dẹ̀ ṣe wàlímọ̀ Quran, ó ṣe wàlímọ̀ Quran, ó ṣe wàlímọ̀ tafsir, gbogbo mọ̀kámọ̀ pátá lókè tó ti bẹ́ẹ̀ ibi Ọlọ́run ló iná ṣàyẹ̀kùn lásàtà. Ẹ̀dá kẹ́kọ̀ọ́ ni ó kọ́ ni ó ní dìklẹ́ kankan fẹ́ni kankan. Olúwa mọ ibi tó fẹ́ rún kálukú. Ẹ máa gbọ́ délẹ̀.
Ẹ̀kọ́ yọ bọ̀ o.
ju èrò lọ. Tó bá jẹ́ pé èrò lọ́pọ̀ tó kọ̀ lọ.
Ṣé òjá mi àmì Ọlọ́run, èrò pọ̀ ju ọkọ̀ lọ, èrò pọ̀ ju ọkọ̀ lọ, ọkọ̀ pọ̀ ju èrò lọ. Point of correction, wàláyé èrò pọ̀ ju ọkọ̀ lọ, ọkọ̀ pọ̀ ju èrò lọ. Tọkọ̀ ọba pọ̀ ju èrò lọ ni, tó bá jẹ́ pé èrò pọ̀ ju ọkọ̀ lọ ni, tó bá jẹ́.